Èyí mà tún ga ọ́, nítorí Tinubu, àwọn àgbà Haúsá dìde ogun sí El-Rufai. Bẹ́ẹ̀ bí wọn kò bá tètè parí ọ̀rọ̀ ìjà ńlá kan báyìí tí ó ń rúgbòó bọ̀ díẹ̀díẹ̀ láàrin àwọn àgbààgbà olóṣèlú ẹ̀yà Haúsá ní kíá, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ọ̀hún di ogun kí ó di ọ̀tẹ̀ láìpẹ́ yìí, pàápàá jùlọ pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń jáde lẹ́nu ọ̀kan pàtàkì lára àwọn àgbà olóṣèlú ẹ̀yà náà báyìí. Bẹ́ẹ̀ kò sóhun méjì tí ó fẹ́ẹ́ fa wàhálà tàbí ìjà burúkú ọ̀hún ju ti ọ̀rọ̀ rádaràda kan báyìí tí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kaduna lọ́hùn-ún, Alhaji Nasir El-Rufai, lọ́ọ́ bá àwọn oníròyìn kan sọ láìpẹ́ nípa bí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ṣe fẹ́ẹ́ gbégi dínà fún òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí lẹ́gbẹ́ APC nínú ìbò tí ó ń bọ̀ lọ́nà yìí. Ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí ni Alhaji Nasir El-Rufai, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ṣe ìfọ̀rọ̀wérọ̀ pàtàkì kan pẹ̀lú àwọn oníròyìn èdè òyìnbó níbi tí ó ti sọ pé àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ olóṣèlú nílẹ̀ Haúsá gan-an ni wọ́n wà lẹ́yìn bí wọ́n ti ṣe gbógun dìde sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti má ṣe jẹ́ kí ó lè dépò tí ó ń dù náà nínú ìbò ààrẹ ilẹ̀ yìí tí ó ń bọ̀ lọ́nà yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Alhaji Nasir El-Rufai ní kì í ṣe ohun tí ó dáa rárá bí àwọn àgbà ọ̀jẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Haúsá ṣe ń ṣe láńgbáláńgbá káàkiri báyìí lórí ọ̀rọ̀ ìbò tí ó ń bọ̀ lọ́nà yìí. Ó ní gbogbo ọ̀nà ló yẹ kí àwọn olóṣèlú ilẹ̀ Haúsá gbà báyìí láti rí i pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan ló wọlé sípò ààrẹ ilẹ̀ yìí, pàápàá jùlọ nígbà tí ó jẹ́ pé ọmọ ẹgbẹ́ APC ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí. Pẹ̀lú ọ̀rọ̀ tí Alhaji Nasir El-Rufai sọ yìí, ọ̀kan pàtàkì lára àwọn àgbà ọ̀jẹ̀ olóṣèlú nílẹ̀ náà tí ó tún ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto lọ́hùn-ún, Alhaji Attahiru Bafarawa ní ọ̀rọ̀ tí ó ń ti ẹnu Alhaji Nasir El-Rufai jáde lákòókò yìí kì í ṣe ohun tí ó dáa rárá, àti pé Alhaji Nasir El-Rufai pàápàá kò sí nípò ẹni tí ó lè là lé àwọn ẹ̀yà Haúsá lọ́wọ́ rárá nípa ẹni tàbí olóṣèlú kan tí wọn yóò dìbò wọn fún lákòókò yìí. Alhaji Attahiru Bafarawa ní kì í ṣe bí ó ti ṣe yẹ kí Alhaji Nasir El-Rufai ṣe gan-an ló ti ṣe ń ṣe yẹn rárá. Alhaji Attahiru Bafarawa ní kò sẹ́ni tí kò mọ̀ pé àkókò òṣèlú gan-an la wà báyìí, àti pé oníkálukú ló ní olóṣèlú tí ó nífẹ̀ẹ́ sí jùlọ àti ìdí tí ó ṣe fẹ́ẹ́ dìbò fún. Síwájú sí i, Alhaji Bafarawa ní gbogbo ọ̀rọ̀ tí Alhaji Nasir El-Rufai sọ yẹn pátá ṣe ló dà bíi ẹni pé ó tàbùkù àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ni, àti pé àwọn yóò fi ọ̀rọ̀ òṣèlú han Alhaji Nasir El-Rufai bí àkókò bá tó gan-an. Alhaji Attahiru Bafarawa ní gbogbo ìṣesí Alhaji Nasir El-Rufai pàápàá ti fi hàn gbangba báyìí pé kò láṣọ àgbà lórí ìkọ́ rárá. Ó ní pẹ̀lú bí ó ti ṣe ń fọwọ́ gbáàyà pé Tinubu gan ni yóò wọlé láì bìkítà pé àwọn òǹdíje dupò míín wà láàrin ìlú ni yóò mú kí àwọn ẹgbẹ́ òṣèlú míín fi òṣèlú hàn án bí àkókò bá tó báyìí. Alhaji Attahiru Bafarawa ní kò sẹ́ni tí kò mọ̀ rárá pé ẹgbẹ́ APC ti kùnà dáadáa láti gbé ilẹ̀ yìí délẹ̀ ìlérí, àti pé kò sẹ́ni náà tí yóò sọ pé ẹgbẹ́ APC gan-an Ló tún kù fún òun láti dìbò fún nínú ìbò tí ó ń bọ̀ lọ́nà yìí.